Hello everybody. This particular video has to do with the installation of the new Awujale of Ijebu land. All right. And BalogunEko, who is AbiSoye Oyeyemi on Instagram. All right. I mean, I have nothing against him, but it seems someone actually brought him up, okay? And he doesn't really tap into some subjects. He picks certain subjects that he actually taps on social media, all right? As much as I know, because I followed him back to back, because the reason why I followed him back to back, hello everybody, this is Helen Global Media, it's a blog Global Media, Omotayo Helen, Omotayo Princess fan page, Omotayo.Helen, and what else again do we have? Omotayo Princess, and we have all those names. I mean, you go, when you see my face, we bring out our face, all right? And we remain truth, we remain honest to our brand and to our name. So with that being said, nobody actually cross us. They know they cannot actually offer me any envelope in order to compromise or to sugarcoat or twist any kind of stories. No, we wouldn't do that. Never. We remain true to our brand. We remain true to our name. So AbiSoye, since there was a time that it seems he flipped. That was when, because he lives in UK, as a baby brother, I loved him. I have nothing against him. And he needed to do whatever that he has to do in order to feed and raise his family, all right? And then I think he was offered a position that has to do with a chieftaincy, probably Balogun of Tapa or what have you. North, south, west, east, what have you, we are all one Nigerian. And then all over the world, because we are global, we love people, we work with people. We do not know any other work other than people. There are different and amazing ways that we deliver our stories to you, universe. Okay, I greet you all. All right, and with all due respect, when you follow us diligently and you know what we represent and what we stand for, I will never and ever take money or receive any kind of whatever you call it, to compromise the truth. I will never do that. They know the platforms that they go to, and everyone know or knew those individuals. And with due time, okay, even though they are thriving, they are thriving, they are liars, they are thriving, they are thriving, all right. But comes one day, all their lies are now exposed. Since AbiSoye Oyeyemi BalogunEko has joined Babajide Sanwo-Olu, the governor of Lagos State. I am not saying Babajide Sanwo-Olu is a bad person. Whenever we bring out their name or we brought out their names, it has to do with politics and serving the people. I want you guys to understand that. But here, when he actually, he represents, it seems BalogunEko actually represents, it seems he is the mouthpiece of Sanwo-Olu. It seems he's the mouthpiece of Sanwo-Olu. Understand? So these guys, they might be of certain age. Yes, they are married. Yes, they have kids and what have you. But hey, we thank God. All right. We thank God. And I believed, or I prayed, not really believed, I'm praying that he continue to prosper. But hey, do not add negative to positive. Do not add negative to positive. As when I was, because I followed him, because once we are doing certain things on social media that actually fits, That, okay, we are in the same line here, we are in the same line of truth, okay, we are in the same line of awareness. And then he actually, when we followed him, he actually bring out or brought out or all those kind of contracts, that the senators received or probably that the state government received, that they actually did not fulfill, and allow individuals to know how Lagosians are suffering, and I know that that is the truth. But immediately that he actually exchanged hands, like shook hands, it's kind of like a power must change, power must change hands, probably power must change hands, something like that. Like he hand shook is positive with other party, and then it's like, oh, okay, now I get it. So then we withdrew, not completely, but to kind of vet, we vet whatever that we get from him. Okay, like, okay, is this true? Is this what we needed to post, or is this what he's paid for to actually bring out there? All right, that was when he actually brought on the Sanwo-Olu, who is the governor of Lagos State right now. I have nothing against him, and we are just saying, because they all, Sanwo-Olu is the governor of Lagos State. He is doing amazing. But for the fact that an artist, his name is Mohbad. Mohbad is upcoming and it's amazing. I even don't know him, but I remember we are doing a project then. Once we are actually on a project, we remain with that project and we will actually continue to update you on what is going on on that particular topic. And then I was forced to stop on what we were talking about then. I remember vividly. All right, then I stopped. I said, oh my God, who is this artist? Who is Mohbad? Mohbad is a child. He is under Terry, and due to one way or the other, he was unlived. It happens in his home, and he has a girlfriend. Now, technically, I'm not a lawyer. I do not want to be one, because people that are lawyer, when you are defending, it's either you lie or you lawyer. Okay, so that Mohbad was unalived in his home, and they are carrying his dead body all over in Lagos State. I've never seen this before. But my bottom line is, since BalogunEko AbiSoye Oyeyemi, okay, aka Balogun Àwọn Tapa, I'm not sure wherever you are from. Are you a Lagosian? Are you Ijebu? Are you from Ijebu in Ogun State or what have you? You seems to be someone that is, you are a wiper for Sanwo-Olu, and I know definitely, I mean, without being told, you are on Sanwo-Olu's paying role, okay? Now you have tried it. Remember the person that you are coming out to actually report to, which is President Bola Ahmed Tinubu. He's not a baby in this particular role. He sees everybody. All of the guys that he placed in the governorship, he's the one that appointed them, despite the fact whatever happens, but they are in governorship. Sanwo-Olu, Dapo Abiodun, and all of those guys, it is the doing of President Bola Ahmed Tinubu, and without being done and with the work that he did, they cannot come out and say they are going to come out and be against him. Even though they tried, they are not going to succeed. All right. Now let's talk about the Awujale. Now you are talking about the Awujale, right? Because you have tried your possible best, which is BalogunEko, right? BalogunEko has come and spoke about a lot of things, reporting Dapo Abiodun, governor of Ogun State, to President of Nigeria, which is Bola Ahmed Tinubu, reporting governor of Ogun State to President of Nigeria, and that you shouldn't trust governor of Ogun State. The only person that you could trust is governor of Lagos State. All right, that's okay. I'm not going to be in between you guys, because BalogunEko, AbiSoye Oyeyemi, right? You are the one, you are being paid, you're on their payroll. I'm not being paid, but I'm going to be here and speak the truth to what is happening. Understand? You do not have to bring or brought the attention of The governor or the president of Nigeria into this situation, because he knows. Before you say it out, he knows. He knows, even though if any one of them is actually betraying him, he knows what he's doing. Understand? Now, whatever you are wanting or needing, it did not go your way. Now you jump back to Awujale. Are you AbiSoye Oyeyemi? Are you from Ijebu? Are you Ogun State? And now the president of Nigeria actually mentioned that he had nothing to do with the chieftaincy of, or you know, what they call like Afobaje, people that actually they are designated to actually vet those individuals that you are supposed to be king, because now as we speak today, probably whenever you actually come across this video, it might be a Wednesday. This is happening like on Monday, all right, because the Afobajes in Ogun State, it is they are now they started venting to kind of see who is supposed to be in that particular position of Awujale of IJEBU land, right? I'm so glad K1, the Ultimate, tried his best, and he failed, it annulled, because his past actually came to haunt him. And now everything that you were saying, oh, BalogunEko, you actually talk a little bit evil or bad about what do you call him, about the president of Nigeria, because he said whoever that is going to be a president, that is going to be the king, the Awujale of IJEBU land, cannot be someone that has done wrong, cannot be someone that has participated in drug, cannot be someone that has stolen, cannot be someone that has done this, that, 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 that. I mean, indirectly, you were speaking to him. I do understand. Someone brought you up, and that is the Lagos State governor, who is Babajide Sanwo-Olu. So whatever that you are doing, Oyeyemi, AbiSoye, BalogunEko, Balogun àwọn Tápà, you will be doing it to actually favor Sanwo-Olu. Why don't you talk? BalogunEko, AbiSoye, mo fẹ́ kó sọ̀rọ̀ lórí Mohbad. Sọ̀rọ̀ lórí Mohbad. Nítorí pé kí ni ibẹ̀ ló kù díẹ̀ káàtó fún Babájídé Sanwó-Olú. Ibẹ̀ ló kù díẹ̀ káàtó fún. Èmi rí àwọn iṣẹ́ takuntakun tó ṣe ní ìpínlẹ̀ Èkó, but the safety that we needed, because if we do not have our artists, our entertainment industry, who recognize you guys? No one. Understand? So, ó ṣe sọ̀rọ̀ nípa orí Mohbad. Ìwọ tó ṣe pé ìwọ súnmọ́, ó súnmọ́ Babájídé Sanwó-Olú. Babájídé Sanwó-Olú fi ẹ́ sínú lórí payroll wọn. Ìwọ ò ṣe sọ̀rọ̀ pé Babájídé Sanwó-Olú, níbo lìwọ báṣẹ́ dé? Ìgbà wo la máa rí justice fún Mohbad? Ìwọ ò ṣe ṣe yẹn fẹ́mi. Tó bá ṣe yẹn fẹ́mi, èmi á mọ̀ ẹ́ pé o ò sí lórí payroll Sanwó-Olú. O ò sí lórí payroll Sanwó-Olú. Ṣó ń yé yín? So èmi máa yí kámẹ́rà padà. Èmi á fẹ́ kẹ́ gbọ́ ọ̀rọ̀ tí BalogunEko sọ tó pèrè ẹ̀ ní AbiSoye Oyeyemi. Ṣó ń yé yín? And God bless all of you. Thank you so much for joining us. And if you have not actually subscribed to our channel, remember to subscribe and give us a follow. God bless you all. Understand? So èmi ò like ẹ̀. Mi ò like gbogbo ọ̀rọ̀ kan tó ń sọ.
Ó dẹ̀ láti jẹ́ ẹni tí record ẹ̀ clean.
Ṣó ń yé? Yá, mo rí ibi tó ń sọ̀rọ̀ sí.
Kò ń ṣe alágàbàǹgebè, kò ń ṣe ẹni tó ń na obìnrin, kò ń ṣe ẹni tó ti ṣẹ̀wọ̀n drug rí, kò ń ṣe ẹni tó ń jí owó ìjọba.
Ṣó ń yé? God bless you all. Thank you so much. Okay.
Ẹ̀yin olórí ilé Fùsẹ̀gbùwà, ẹ má da ẹran mérò o, Ọlọ́run bá fún yín ṣe o. Gbogbo èèyàn tó ń ṣe bí láyé, gbogbo èèyàn tó ń ṣe bí, ẹ bá jẹ́ ronú wò káyé ṣe bí, toríjọ́ tá bá dàgbà tágbára ò bá ní sí mọ́, kárẹ́ni rè súnmọ́ ni.
Oops, sorry guys.
Ẹ jọ̀ọ́, ẹ má yẹ ká dá wàhálà lẹ̀ o, ẹ má jẹ́ ká dá wàhálà lẹ̀. Wọn ò tí ì yan Awùjalẹ̀ o, wọn ò tí ì yan ẹni tí ó máa jẹ Awùjalẹ̀ of Ijebu land o. Fọ́tò tí àwọn èèyàn ń gbé káàkiri ní orí social media kò kí ń ṣe Awùjalẹ̀ nìyẹn o. Ara àwọn tí wọ́n jáde àwọn fẹ́ jẹ Awùjalẹ̀ nìyẹn. Orúkọ ẹni náà dẹ̀ rèé, ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ. Wọn ò tí ì yan ẹni tí ó máa jẹ Awùjalẹ̀. Ẹ má yẹ ká dá wàhálà lẹ̀ o, torí àwọn èèyàn oríṣiríṣi ló ń bọ̀ ta tí wọ́n dẹ̀ ń claim pé wọ́n ti confirm àwọn as Awùjalẹ̀. Àwọn ará Ìjẹ̀bú, wọn ò tí ì yan ẹni tí ó máa jẹ Awùjalẹ̀ o. Àwọn ẹbí oríṣiríṣi tí wọ́n tọ́ sí, most especially Fùṣẹ̀gbùwà, wọn ò tí ì ṣe screening ẹni tí ó máa jẹ ọba dépò pé wọ́n máa yan ẹni tí ó máa jẹ Awùjalẹ̀ of IJEBU LAND. Fọ́tò tẹ́ ń gbé kiri ní media, ara àwọn tí wọ́n dìde pé àwọn fẹ́ jẹ ọba ni. So màá bẹ̀ wá pé ká jọ torí tọlọ́hun, ẹ má yẹ ká dá wàhálà lẹ̀ o. Wọn ò tí ì yan ẹni tí ó máa jẹ Awùjalẹ̀ of IJEBU LAND o. Ọmọọba Abímbọ́lá Ọ̀nàbànjọ ní ẹni yẹn, ara àwọn ọmọ Ìjẹ̀bú táwọn náà dìde báwọn fẹ́ jẹ Awùjalẹ̀ ni. Mo dẹ̀ ń sọ fún wa, mo ní gbogbo àwọn tá a rí tó ń parade ara wọn yẹn, wọn kì í ṣe ọmọ ọba o. Ṣùgbọ́n tí wọ́n bá fi pé àwọn tọ́ sí ọba, tó bá di ọ̀la Monday 12th of January, kí wọ́n kó gbogbo nǹkan tó fi tọmọ́dílé ọba, kí wọ́n lọ sí àárín àwọn ẹbí Fùsẹ̀gbùwà, kí wọ́n lọ ṣe screen, kí wọ́n fi bí wọ́n ṣe tọmọ́ ìdílé ọba àti ìdí tí wọ́n ṣe fẹ́ jọba, kó lọ ṣe screening ní ọ̀la Monday, torí àwọn ẹbí Fùsẹ̀gbùwà wọ́n ṣẹ̀ fẹ́ screen ní àwọn tí wọ́n náà fẹ́ jẹ ọba ní o. Màá dẹ̀ bẹ ẹ̀yin olórí ilé Fùsẹ̀gbùwà láti orí chairman Ọ̀túnba Lateef Owóyẹmí àti Ọ̀túnba Dòkun Ajídàgbà àti Professor Fasi Yusuf pé ẹ má da ẹran mérò o, ẹ má da ẹran mérò, ẹ yọ kàńdá kúrò nínú ìrẹsì, kẹ́dẹ̀ má compromise o, torí oyè Awùjalẹ̀ kò ń ṣe oyè kékeré o, kò ń ṣe oyè tí a kò máa mú just anyhow person láti fi jẹ ọba Awùjalẹ̀. Èèyàn tó ní criminal record kò lè, èèyàn tó ti ṣẹ̀wọ̀n drug rí kò lè jọba o. Àwọn oníjàǹdùkú wọn ò lè jẹ ọba o. Ẹni tó bá ní ìwà ìrẹ̀lẹ̀, tó wà upright, tí record ẹ̀ clean, tó dẹ̀ kàwé, tó ṣe nǹkan sí inú Ìjẹ̀bú tí àwọn ẹbí dẹ̀ mọ̀ dáadáa, kò ń ṣe àwọn tó ṣẹ̀ wá gboyè, kò ń ṣe àwọn tó ṣẹ̀ ń tú ilé kan ṣe, kò ń ṣe àwọn tó ń attach ara wọn àtàwọn tó lọ kó àwọn criminal wá tó ti jí ewúrẹ́ rí, tí wọ́n wá róṣọ tó jókòó tó ní ìdígi kan làwọn. Ẹ yọ kàńdá kúrò nù rẹ̀ sí o, torí àwọn èèyàn oríṣiríṣi with funny character ló ń parade ara wọn pé President Bola Ahmed Tinubu wọ́n ti promise àwọn. Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu wọ́n ti jẹ́ kó yé wa pé àwọn ò ní ọwọ́ ní inú bí wọ́n ṣe máa yan Awùjalẹ̀ of IJEBU LAND. Wọ́n ní àwọn afọbajẹ àti gọ́vnà ìlú ni wọ́n ní ẹ̀tọ́ láti yan ẹni tí ó bá máa jẹ Awùjalẹ̀. Ó dẹ̀ láti jẹ́ ẹni tí record ẹ̀ clean, kò ń ṣe alágàbàǹgebè, kò ń ṣe ẹni tó ń na obìnrin, kò ń ṣe ẹni tó ti ṣẹ̀wọ̀n drug rí, kò ń ṣe ẹni tó ń jí owó ìjọba. À ń bẹ̀ yín ni o, ẹ̀yin olórí ilé Fùsẹ̀gbùwà, ẹ má da ẹran mérò o. Ọlọ́run bá fún yín ṣe o.